Alawalu, alakiru, asọ̀hírù, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé alárágbá yìí dániyán, àrà tó wù ọ́ dáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrú ni wọ́n síkúrú ni wọ́n iná ṣe mọ́ fún. Kó fàyà kùn rẹ̀ la fi ń ṣe tiwa. Ewé jẹ́ òbẹ̀ èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé, èyí tó ní ká ló ládẹ̀ ń lò. Ọba ńlá dákun máa jẹ́.
Do you want to disorganize your enemies? You know, I always talk about enemies. It's very important. Eh? Do you want to disorganize your enemies? You want to destroy them. You want God to punish them. I will advise you to try this. This is needle. Needle. Abi? Abẹ́rẹ́ in Yoruba language. This is egg. That's all. That is what you need. You need 7 pieces of these needles. 7 pieces. This is 4, 5, 6, 7. You need 7 pieces of this needle. This needle, you need 7 pieces. Méje. That is what you need. If you can try this thing, please watch it to the end. Watch it to the end. So you'll be able to understand how to do it and how to use it. Don't come to my Facebook, I mean to my WhatsApp message that, please, Baba, I don't have data to watch the video. Please, can you explain it? So I don't have time for that. Please, I'm very sorry for that. If you want to disorganize your enemies one by one, one by one, one by one, use needle and egg. If you can't find local egg, then you can use agric egg. If I want to do it for someone, I normally use agric egg. It's what you can do by yourself. Don't ask anyone to do it for you. You can do it by yourself. Are you with me? You can do it without my knowledge. You can do it. If you don't understand, you are free to call me or you message me on WhatsApp 09053332747. You may or call me direct on my 07037422552. To disorganize your enemies, those enemies that they don't want you to rest, those enemies that always block your promotion. You have been working in a company for over years of time. You have been working in a company that they need, and you have been expecting them to promote you. Instead of them to give you promotion, they give it to your junior one. So what I'm Waiting for something since all this while and you can't get it. Please try this tip. It's very simple and very, very effective. You don't need to add any other thing to it. But the needle that you want to use is small, small needle. This one is too big. I just want to use this for an example. This one is too big. Small, small needle that you can put inside this egg. You will put it inside the egg. Are you with me? So how to do it and how to use it. Hello everyone, welcome back to my channel. My name is DR MUTIU OLATIBOYE, also known as Baba Angel. If this is your first time here, everything I do is to share spiritual tips to help your spiritual life. And if this content or any of my content are very interesting, please don't forget to subscribe to this channel. Make sure that you turn on the notification bell. So whenever I upload video like this, you'll be the first person to watch. And if you need more of my videos, you are free to go back to my previous video. You see a lot of videos that can help your spiritual life. And if you don't understand, you are free to call me on 770-3742-2552, or you message me on WhatsApp 09053332747. So as I was saying today, I want to quickly explain how to use a needle and egg to disorganize your enemies, those enemies that always disturb you, those enemies that they don't want you to get promotion. Those enemies that always disturb you in whatever thing you are doing.
You try a lot, nobody is above that. Even me, if I have enemies, but there's nothing they can do to me. If you believe that, you don't need to wait. You don't need to wait for anyone to do something for you. It's a thing that you can do yourself. In your working place, there's an enemy. In your marketplace, enemy. In your house, enemy. Neighbor, enemy. CDA meeting, enemy. Even if you are in public bus, you still have enemy. But if you don't, you know, some people, they have bad eyes. Whenever they set their eyes on you like this, something must happen to you. Something, whenever they say that, yes. There's some people, there's one tiro, there's one thing we call tiro. They used to put it on their face like this. Whenever they look, they do like this, something must happen to you. But if you protect yourself, both physically and spiritually, they will go blind if they try it with you. They will go blind. Please, you can join me on my Facebook page because there's some live video I used to do there, how to protect yourself and some other things. Even today now, I'm going to live video on Facebook. You can join my Facebook. Most especially, I normally come online on maybe in the night, Let's say around 10, 11 p.m. You understand? So, as I was saying today, I want to quickly teach you how to use egg and needles to disorganize your enemies. To disorganize your enemies. So what you are going to do is, you get a egg. This is a Greek egg. It's not a local egg, but I will advise you to use a Greek egg. It's very good for this tip. So the second one is you find something like the sharp object, you make hole in the middle of this egg. Are you with me? Please, I forgot to add salt. So you need salt, iyọ̀ ìsebẹ̀, either natural salt or the one that you are using to cook, or those selling salt. So when you remove the head of this egg, just find something like a nail or anything, just make hole here. Then the needle, you are going to insert it one after the other, 7. Go down to the egg so that the head of the needle will not come out from the egg. And you, because you want to cover it. Finally, so you are going to get 7 pieces of this needle. You put it one by one, one by one, by one by one. Have you done that? You put one by one. Then you add a pinch of salt. Notice there is no way you add needle in this egg. This thing, it will float. You understand? So the egg, it doesn't matter if the egg inside this shell come out, it doesn't matter. So just put salt, is pinch of salt, you add it to it. Are you with me? If you have candle, you cover it very well. You cover it, make sure that you cover it, or you use something that you can use to cover it, because you are going to keep this. You are going to keep it either in a plastic rubber. Plastic rubber. Please don't mind the odor. You keep it inside a plastic rubber. This is not magic, it's a secret. So every day you can hold the plastic rubber. Let's assume that this is the egg. You put the egg in a plastic rubber. I think you understand what I'm saying. You will pray, or if you don't want to hold it, you keep it in front of you. If you are a Muslim, recite any ayah that you know, like Surah Yasin, Surah Fatiha, Surah Masad, Surah Fil. Even Surah Fil is okay. You recite it 313. Surah Fil. Bismillahir Rahmanir Rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil. Alam yaj'al kaydahum fi tadlil wa arsala alayhim tayran ababil tarmihim bi hijaratin min sijil faja'alahum ka'asfin ma'kul. You recite it 313. With your intention. After the recitation, with your intention. If you are a Christian, read any psalm that you can use to protect yourself against your enemies. Olúwa ni olùṣọ́-àgùntàn mi, kíní kan, all those psalm, you recite it. Make sure that you write, you know that you can use like 1 hour for prayer every day ní o, lójoojúmọ́, every day. Every day you want to disorganize your enemies. Those enemies that don't want you to rest, they don't want you to, they want to give you promotion, they always block you. You know, some people, they are just walking on the road.
Spiritually, something has blocked their face. Some people, you think that they put on something like cap, eh? But it's not cap, it's spiritual something that is disturbing their life. You understand? Even both of the clothes we are putting on. So you need to pray. Then after the prayer, you cover the egg, you keep it. That is what you are going to do for 7 days. After the 7 days, please don't mind the odor. Find a special place to break the egg. Break that egg. Count that needle. If the needle is complete, that is your luck. If the needle is not complete, it's very dangerous for your enemies, not you. It's very dangerous. Your ritual is successfully. If you can't find, if the nail, if you count the needle, and maybe, you know, I asked you to put 7. If you count the needle and you see like 6 or 4, 5, believe me, someone is going to, don't let me mention it. Eh? Someone, one of your enemies is going to suffer. He's going to suffer. You didn't send attack to anyone. That is why I always ask you to do not mention it. Do not mention anybody's name when you are doing this. Even if they discover that maybe something happened to them, they take them to someone and say, ah, they've sent you a spiritual arrow, and this spiritual arrow, you have to call so so person because you have done something back to him, and this thing is back as backfire. They will never tell the person that this is so person that do something for you. Are you with me? That is why you don't need to mention anybody's name, because you may think that the person that you always disturb in your dream is your enemy. It may not be your enemy. So you need to protect yourself. This one is for to reverse. This is what they call revenger. To revenge, you understand? So you don't need to mention anybody's name. That is how to do it. So if you count the needle and the needle is complete, what you are going to do is that you will remove one out of the needle, one out of the needle. You will dig a hole, and you put it inside the hole, you cover it. The rest needle, you are going to throw it away. But if you count the needle and the needle got missing, like you can't find 2 out of the 7, you don't have anything to do, please just tie the remaining one, go and throw it away. You understand? So that is how to do it. Believe me, the person behind your suffering is going to suffer. That's all. So èyí tí mo mú wá ní òní ni bí a ṣe ń lo ẹyin abẹ́rẹ́ méje láti fi destroy ọ̀tá wa, láti bà ayé wọn jẹ́, àwọn ọ̀tá tí wọ́n jẹ́ ká fẹ́ sinmi. Tó jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá ti ń gbé eré bọ̀ báyìí, òun náà ni wọ́n máa ń gbé fẹ́lòmíì. A sì kíyèsíra wa. A ní dààmú lágbára Ọlọ́run. Nígbà tí a bá ti porí èèyàn níbi, ẹ má porí èèyàn níbi. Mo máa ń sọ̀rọ̀ nípa ọ̀tá, ọ̀tá, ọ̀tá. Ẹ̀ ṣé rí nǹkan tó ń bá wa jà jù nígbésí ayé yìí, tó ń bá wa jà jù, òun náà ni ọ̀tá. Kò sẹ́ni tí ò lọ́tá. Ọ̀nà tó lúkálùkù kan tí wọ́n kàn ń gbà affect èèyàn ló yàtọ̀ o. Ọ̀nà tó ń gbà affect èèyàn ló yàtọ̀. Ẹlòmíì olójú burúkú ni, sọ̀rọ̀ mi yé. Ẹlòmíì ibi tó ní ọ̀tá dé, kódà bó lo nǹkan ewé àti egbò wọn jẹ́ lára ẹ̀ mọ́. Ṣé rí, èmi mo mọ nǹkan tí mò ń sọ. Ẹni tó bá tún ní, tó bá ti rẹ̀ express irú nǹkan tí mò ń sọ yìí rí, á ti mọ nǹkan tí mò ń sọ. Kò dìgbà tó bá ṣẹ̀ mú orúkọ èèyàn kan lọ síbi kan tó ṣe kinní kan, tó ṣe kinní kan, tó ba ayé ẹ̀ jẹ́ fún ẹ. No. Tó bá fi nǹkan ba ayé èèyàn jẹ́, ọmọ tiẹ̀ náà ò safe o. Tí wọ́n bá la, tó bá safe o, ọmọ ẹ̀ ò safe o. Bó fọ́yàn lójú, bí wọ́n rí tí ẹ fọ́, ìkan nínú àwọn ọmọ ẹ ó fọ́. Bó pààyàn, bí wọ́n rí ẹ pa, mọ́ kò tiẹ̀ sí ò lè bọ́ ńbẹ̀. Ó ní mo máa fi ń sọ pé àwọn èèyàn, n tá need jù náà ni protection. Bàbá mi ló máa ń sọ bẹ́ẹ̀, á ní protect yourself. Á ní àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè sọ ọ̀sán, wọ́n lè sọ di òru. Má ba tèmi jẹ́ ni kó máa lò ó, má ba tèèyàn jẹ́ o. Àmọ́ èyí tí wọ́n máa lò, má ba tèmi jẹ́. Tí wọ́n bá ti fi nǹkan burúkú sí ẹ báyìí, kó padà lọ bá wọn ni. Ọjọ́ kan mo fẹ́ lọ kan kinní kan mọ́gi. Ìgbà yẹn a sì kéré, tá náà ṣe ń gbóná, tá ń ṣe, tá ń sógun, oògùn fẹ́ràn náà dẹ̀ ni. Máa lé obìnrin kiri. Bá fẹ́ lọ kan kinní yẹn mára parun, ní wọ́n bá gbọ́ nǹkan tí mò ń sọ, wọ́n bá ní wá. Kí ló fẹ́ lọ kàn mára parun? À, tó bá lọ kan orí ọmọ ọlọ́mọ mọ́rí aparun, Bóyá ọmọ tó fẹ́ lọ kàn mọ́ orí aparun, bóyá ẹlẹ́gbẹ́ ni tàbí kó jẹ́ pórí òun náà ya kínní. Tó bá ti kan, tó bá ti rí ńbẹ̀, ìwọ ló mọ̀ o. Àtìgbà yẹn mo ti jáwọ́ ńbẹ̀. Nígbà yẹn mọ̀ pé ńgbà náà nǹkan ìfẹ́ràn àwọn nǹkan agbára nìyẹn máa ń wá kiri. Wọ́n bá fẹ́ fún wa lóògùn ọ̀tá, á sá lọ ni, ọ̀tá kọ́, ọ̀tá ni. Sẹ́rí ẹyin adìẹ agric ni ẹ jẹ́ ká wá, abẹ́rẹ́ kéékèèké méje ni ẹ jẹ́ ká wá. Abẹ́rẹ́ kéékèèké méje, kéékèèké yẹn tó lè wọnú ẹyin yẹn tí ó cover ẹ̀. Ẹ wá jẹ́ ká lu orí ẹyin yẹn, ẹ jẹ́ ká kí gbogbo abẹ́rẹ́ yẹn bọ inú ẹ̀, ká kí bọ inú ẹ̀ méjèèjì, ẹ jẹ́ ká kó pé iyọ̀ díẹ̀, ẹ jẹ́ ká bù lé lórí. Ẹ jẹ́ ká fi candle any colour ká fi dí orí ẹ̀, tá a bá ti fi dí orí ẹ̀, ó ti tán o. Ẹ jẹ́ á fi sínú ike kan. Àdúrà wa ni o fọjọ́ 7. Bá jẹ́ pé Mùsùlùmí, a lè mú lọ́wọ́ ká máa ka Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fili, a máa ka 313 lákàsí la. Tó bá jẹ́ pé Kírísítẹ́nì wa, Psalm tá a bá mọ̀ tán fi ń jagun, ẹ jẹ́ á kà sí. Ká gbàdúrà bí 1 hour, mo sì jẹ́rìí ẹ̀yin èèyàn tèmi nínú Kírísítẹ́nì. Àdúrà yẹn bí ìgbà pé wọ́n ti ṣe, ẹ ti ṣe training láti inú oyún wá ni. Ah, fire, fire, the name of Jesus, every weapon against me must. Àbí? Ah, I remember the day tí wọ́n ní kí n lọ, kí a lọ sí meeting kan, wọ́n bá àwọn Kírísítẹ́nì lẹ́pọ̀ mẹ́wàá ní ká ṣàdúrà, wọ́n bá ní, ah, lọ ṣàánú wa, wọ́n yẹ kí ní kan lọ́la, iná àtẹ iná, àṣàṣe iná àtẹ iná. Bàbá kan bá tó jẹ́ Kírísítẹ́nì pé, ah, ẹ ṣàdúrà kó pọ̀ dáadáa. Ah, wá, gbogbo yẹ, ìwọ lọ. Ẹgbà tí àwọn bàbá yìí gbà àdúrà tán gbà mú, èmi náà sì tún kọ́ bẹ́ẹ̀ sí ṣàdúrà. Ẹ jẹ́ á ṣàdúrà sí dáadáa. After that, ẹ jẹ́ tá bá ti wá di ọjọ́ keje tá a ti ṣe kinní yẹn lọ́jọ́ kẹjọ, sọ pé ọjọ́ keje la máa fi ṣàdúrà. Tó bá ti wá di ọjọ́ kẹjọ, ọjọ́ keje náà lè break ẹ̀, ọjọ́ kẹjọ náà lè break ẹ̀. Ẹ jẹ́ wá bí kan ká fọ́ ẹyin yẹn. Ẹ má máa odò ẹ̀. Ẹ jẹ́ ká kó abẹ́rẹ́ yẹn. Tá bá ká abẹ́rẹ́ yẹn tó bá pé méjì tá fi sí, ẹ jẹ́ á yọ ẹyọ kan bẹ́ẹ̀, ká rì mọ́lẹ̀, ká dì yókù, ká lọ dànù. Tó bá jẹ́ pé abẹ́rẹ́ yẹn kò pé, márùn-ún la bá tàbí mẹ́fà la bá ń bẹ̀, ah, ó ti ṣiṣẹ́. Èyí tí a bá ń bẹ̀ yẹn náà ti ṣiṣẹ́ o, but iṣẹ́ yóò yàtọ̀. Èyí tó lọ yẹn tètè jíṣẹ́ yẹn. Èyí tí ò tíì lọ yẹn tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ tún rán ni. Àfi tó bá yín ò bá sí lórí ilẹ̀ o. Ah, nǹkan ó ba, nǹkan ó ṣe. Ẹ má dáko èèyàn o. Ẹ protect ara yín ni o. Gbogbo ẹnikẹ́ni tí ó bá wà nídìí ọ̀rọ̀ yín, ìdùbúlẹ̀ àìsàn ni ó wà o. Wọ́n sì ní kó wá bẹ̀ yín ni. Tó bá bẹ̀bẹ̀, gbẹ̀bẹ̀ o. Adé gbẹ̀bẹ̀, ẹ̀yin náà lẹ mọ̀, kò sí nǹkan tí yóò ṣe yín, tí ó sọ ọmọ yín. Ẹ lè join wa lórí Facebook page, lórí Dr. Mutiu Olatiboye TV Show. Níbẹ̀ ní òní, ó yẹ kí a lè sọ̀rọ̀ nípa bí a ṣe ń lo ìgbẹ́ adìẹ àtàwọn nǹkan míì tó tún yàtọ̀ níbẹ̀ dáadáa. Ó yẹ ká máa mú irú ètò yẹn náà wá lórí bíbá ibẹ̀ tí. Kì í ṣe pé bóyá kò sí time láti máa mú wá, àmọ́ bí àyè bá sì ń gbà wá náà, a máa bára wa sọ níbí báyìí náà but ó better kẹ́ join Facebook page wa. Link ẹ̀ ló wà ní abẹ́ description of this video. Tẹ́ ẹ bá wá rí, ẹ comment, máa share pẹ̀lú yín lágbára Ọlọ́run. Tẹ́ bá ti tẹ orí ẹ̀, automatically máa gbé lọ síbẹ̀ ni. Tó, ó dàbọ̀.
Lọ́la kún fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kún fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn onígbàgbọ́ sóhun mi ló ṣe ti gbọ́. Ewé ń jẹ́. Ewé ń jẹ́. Àwọn tá a fi ṣẹ́ mi náà, àwọn nìkan náà ń jẹ́. Kún fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ẹni mọ̀nà ni mọ̀nà. Ẹni tí ò lágọ̀ kò lè mọye tán tágọ̀ bó bá dọ̀jà ṣe ti gbọ́. Ẹni tí kò.